Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ìrìn àjò náà. Let's exalt him, let's magnify him, let's honor him. Ẹ ká dúpẹ́ oore gbogbo. Ẹ ká dúpẹ́ oore ọ̀fẹ́ gbogbo. Ẹ ká dúpẹ́ fún àǹfààní gbogbo. Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ gbogbo. Olúwa ṣeun, Ọlọ́run ìgbàlà ló ṣe. Ọlọ́run ìwòsàn ṣe. Ẹ̀mí ọmọ ṣe. Jésù ṣe. Wọ́n tó fàyè wá dára rere. Let's thank him, let's exalt him. Ẹ ká yin Ọlọ́run yìí, Ọlọ́run mà ṣeun. Ọlọ́run ṣe. Olùgbàlà mà ṣeun. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ ni Ísírẹ́lì, ìwọ tó pọ̀ nípa tágbára ó ṣe. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹnìkan gbé Jésù ga. Ẹnìkan fi ọpẹ́ fún Olódùmarè yìí. Ọba tí ò jẹ́ kí aṣọ ìyìn rẹ̀ fàya. Ọba tí ò jẹ́ ó di fíafíà mọ́ lọ́wọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe. Ọlọ́run ìgbàlà mi ò mọ̀ ṣe. Ọlọ́run ìwòsàn mi ò mọ̀ ṣe. Ẹ̀mí mọ́ ṣe. Ẹ̀mí mọ́ ṣe. Ẹ̀mí mọ́ ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run Ísírẹ́lì ṣe. Jésù mi ṣe. Jésù a yìn ọ́. Jésù a yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Ẹ ká dúpẹ́ ìyanu rẹ̀ sẹ́. Ní ayé wa, ní ayé ọmọ. Lórí iṣẹ́, lórí ẹbí. Thank him for what the Lord is doing. Thank him for other grace. Thank him for his blessing. Thank him for his love. Thank the Lord for kindness of God. Thank the Lord for the grace of him. Celebrate Jesus, somebody. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Thank him for what he has determined to do. Tí ohun tí Ọlọ́run ti pinnu. Èyí tó ṣe inú ayé rẹ lónìí. Thank him. Èyí tó ti pinnu, èyí tó ṣe inú ìrìn àjò rẹ. Thank the Lord. Thank the Lord. Thank him. Appreciate the King. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé. Ọlọ́run mi ṣé. Ọlọ́run mi mo fọpẹ́ fún. Ọlọ́run mo ṣe, Olúwa ṣé. Olùgbàlà, mo fi ọpẹ́ fún. Olùgbàlà ó ṣé. Olùgbàlà, mo fi ọpẹ́ fún. Olùgbàlà ó ṣé. Olùgbàlà, mo fi ọpẹ́ fún. Olùgbàlà, mo fi ìyìn fún. Wàládé wúrà bàbá mi àgbà. Jésù ọlọ́wọ́ gbogbo. Lift a voice, worship him. Lọ́wọ́ Jésù yìí. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Olódùmarè. Jésù ṣeun. Jésù ṣe àkóníyọnú ewu gbogbo ṣe. Can we lift our voice and just worship him? Can we exalt him? Can we thank him? Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ṣe. Ẹlẹ́dàá mi ṣe. Thank him for the blessing of God. Ẹ ká dúpẹ́ fún ìbùkún rẹ̀ ṣẹ́ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún ògo tó fi bú ayé wa. Let's thank him for the glory of the Lord. Ẹ ká thank him for a new week. Ẹ ká dúpẹ́ fún ọ̀sẹ̀ ọ̀tun yìí. Let's thank him. Ẹ ká fẹ̀mí ìmoore rẹ̀ fún Ọlọ́run yìí. Pé Jésù ṣe o, abániṣe. Wọ́n tó dó tì mí ṣe. Wọ́n tó fà jẹ́ kí aṣọ yìí mi fàya. Somebody thank him. Exalt him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó pọ̀ nípa tágbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ o. Ọba tó fi àwọn tiẹ̀ fún sílẹ̀ fún ìgbà kan rí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé. Ẹlẹ́dàá mi ṣé. Ẹlẹ́dàá mi ṣé. Ẹlẹ́dàá mi ṣé. Ẹlẹ́dàá mi ṣé. Ẹlẹ́dàá mi, mo yàn ọ́. Ọlọ́run, dúpẹ́ lu àǹfààní yìí láti gbé Ọlọ́run yìí ga lórí ọ̀fẹ́ yìí láti fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀, to thank him for what he's doing. Let's use this privilege and this hour to just exalt him and magnify the Lord and say, him, Lord, I just thank you. I exalt you. Ọlọ́run, mú àkókò yìí láti dúpẹ́ lọ́wọ́ ìwọ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá pé ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá pé ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Ọlọ́run sọ́lù mọ̀ ṣe. Ọlọ́run sọ́lù mọ̀ ṣe. Ọlọ́run sọ́lù ṣe. Ọlọ́run sọ́lù ṣe. Ọlọ́run sọ́lù ṣe. Thank him. Jésù ṣe. Jésù àyàn fún ohun tó ń ṣe. Jésù ṣe. Jésù àgbé ọ̀gá fún ohun tó ń ṣe. Jésù ṣe. Jésù àfọpẹ́ fún ohun tó ń ṣe. Jésù àyàn fún ọ fún ohun tí Ọlọ́run ń ṣe. Fún ògo tó dáwọ́ nínú ayé wa. Fún ẹwà rẹ ní ọ̀nà gbogbo. Fún ẹwà rẹ lórí ayé wa. Fún ẹwà rẹ lórí ilé wa. Fún ẹwà rẹ nínú ayé ọmọ wa. Olùgbàlà ó mà ṣe. Olùgbàlà ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó mà ṣe. Jésù ṣe. Jésù ṣe. Ọlọ́run gbàlà ó mà ṣe. Jésù ṣe. Jésù ṣe. Ọlọ́run ìfẹ́. Àwa yìn ọ́ o. Ọlọ́run ìfẹ́ o. Àwa júbà rẹ. Ọlọ́run ìfẹ́. Ọlọ́run ìfẹ́. Ọba tó pọ̀ nípa tágbára o. Àwa yìn ọ́ o. Ọlọ́run ìfẹ́ o. Mo wá júbà rẹ. Ọlọ́run ìfẹ́ o. Mo wá yìn ọ́ o lórí ayé mi. Ọlọ́run ìfẹ́ o. Mo wá dúpẹ́ sá. Ọlọ́run ìfẹ́, Ọlọ́run mi. Mo wá yìn ọ́ o. Ọlọ́run ìfẹ́ o. Mo wá júbà rẹ. Ọlọ́run ìfẹ́ o. Àwa yìn ọ́ o. Ọlọ́run ìfẹ́ o. Mo wá jù Ọlọ́run ìfẹ́ bàbá. Ọlọ́run ìfẹ́. Mo wá yìn ọ́ o. Ọlọ́run ìfẹ́ o. Mo wá júbà rẹ. Ọlọ́run ìfẹ́ o. Àwa yìn ọ́ o. Ọlọ́run ìfẹ́ o. Mo wá bóyá dúpẹ́ sóyẹ fún oore tó ṣe nínú ayé rẹ ni. Ọlọ́run ìfẹ́ kábíyèsí. Mo wá yìn ọ́ o. Ọlọ́run ìfẹ́ o. Mo wá júbà rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Jésù ṣe o. Kábíyèsí o. Kábíyèsí rẹ Olódùmarè tó tó kábíyèsí ọba wọn ọba. Kábíyèsí rẹ Olódùmarè tó lágbára nígbà tó kábíyèsí ọba wọn ọba. Kábíyèsí rẹ Olódùmarè tó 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 lórí ọmọ gbogbo ni. Kábíyèsí ọba wọn ọba. Kábíyèsí, kábíyèsí. Ọpẹ́ yẹ ọ́ o. Ìyẹ ọ́ bàbá. Ọba tó ní ìyanu lọ́wọ́ Olódùmarè bàbá mi ni. Kábíyèsí tó pọ̀ nípa dágbára bàbá ńlá. Ojúmọ́ ire má bá ọ láyé sẹ́.
Fún wa. Ó ṣẹ́gun fún wa sá, ó ṣẹ́gun fún wa. Má kọrin, má kọrin, má yìn bàbá tó dá mi láre. Má kọrin bàbá tó dá mi láre. Óyá, óyá, óyá o, óyá o, óyá dúpẹ́. Kọrin ọ̀sán Ọlọ́run, Ọlọ́run alààyè sẹ́. Óyá, óyá, hallelujah. Hallelujah sọlọ́run. Óyá, óyá, bàbá mi sẹ́. Orin, orin hallelujah o. Orin hallelujah sẹlẹ́dá mi. Óyá dúpẹ́ sá. Hallelujah. Hallelujah sọlọ́run. Ó orin, orin hallelujah o. Óyá, óyá, orin hallelujah sẹlẹ́dá ọ. Ọba tó yọ sí màlẹ́ àìláyè. Ọba tó dá ayé rẹ̀ sí lóhun gbogbo sẹ́. Bàbá, hallelujah. Hallelujah sọlọ́run. Kábíyèsí, orin, orin hallelujah o. Orin hallelujah sọlọ́run mi sẹ́. Óyá, óyá, hallelujah. Bàbá ní ṣé òye ọ̀run bàbá. Hallelujah sọlọ́run. Kábíyèsí, orin, orin hallelujah o. Orin hallelujah Ọlọ́run wa. Dúpẹ́ ọba tó tó bẹ́ẹ̀, tó tó bẹ́ẹ̀, yìí tó sí ọ. Ọpẹ́ mi tó sí ọ. Jésù ṣé o. Jésù ṣé fún un. Jésù ṣé o. Jésù ṣé ọba ńlá tó pọ̀ nípa àtàgbà. Lift your voice and exalt him. Jẹ́ kí ọpẹ́ rẹ kó pọ̀ níwájú Ọlọ́run. Ó fi ọpẹ́ wa, ọba tó ń fi ọpẹ́ wa. Let's thank him for that love of God, for the grace of Jehovah God. Ẹ ká dúpẹ́ fún ọpẹ́ rẹ̀ nínú ayé wa. Let's exalt him. Let's magnify him. Olúwo ṣé, Olúwo ṣé. Ọpẹ́ tọ́ sí ọ bàbá. Ìyìn yẹ ọ́, ìyìn yẹ Olódùmarè. Ìyìn yẹ ọ́ fún ìyanu tó ṣe nínú ayé mi yìí. Ìyìn yẹ ọ́ fún ìyanu tó ṣe lórí ilé mi yìí. Ìyìn yẹ ọ́ fún àrà tó fáyé mi dá. Ọlọ́run mà ṣeun. Let's exalt him. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe. Ẹ ká dúpẹ́ fún ìyanu tó fi hàn. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára Olódùmarè sẹ́. Ọlọ́run mi ò ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, begin to ask the Lord. Ọlọ́run dáríjì mí. Èmi ẹni tí ò yẹ kí n tí tó kí n tọ̀ wá. I come to you, God. Ẹ porúkọ Jésù. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹ porúkọ Jésù dáadáa. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. All my sins, O God. Let's begin to pray that Lord God of heaven to forgive every sin that may be. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè jẹ́ níwájú Ọlọ́run yìí. Ẹ porúkọ Jésù. Olúwa dáríjì mí. Èmi ẹlẹ́ṣẹ̀ o. Mo tọ̀ ọ́ wá o. Èmi tí ò yẹ o. Mo ké pè ọ́. Mo wá fún ọ, mo wá síwájú rẹ fún àánú ni. Ẹ jẹ́ á gbàdúrà kó sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó dárí gbogbo àṣírí jì. All our sin, all our iniquity, all our sin, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ó jẹ́ kí àdúrà gbà, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dènà àdúrà mi. Olúwa dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ mi tí olùfisùn sọ, gbogbo ẹ̀ṣẹ̀ mi tí olùṣe mú wá. Ọlọ́run dáríjì mí. Ask the Lord to forgive. Ọlọ́run, mo mọra mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, mo mọra mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ o. Jésù, Olúwa dáríjì mí, gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ẹ̀ka pé kó dáríjì wá nìkan, ẹ̀ka gbà kó ká gbàdúrà kó gbà lọ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn. Ọlọ́run gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ẹran ara. Ẹ pe orúkọ Jésù. Wrong thought, ìbínú, ìjà. Ẹ pe orúkọ Jésù. Àìdáríjì ọmọnìkejì, àìnífẹ̀ẹ́ ọmọnìkejì tó, àìsífẹ́ rẹ. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run dáríjì mí ẹ̀ṣẹ̀ mi, èmi ẹlẹ́ṣẹ̀ yìí. Ẹ sọ fún Jésù níbi tí ẹ wà sẹ́. That Lord God of heaven to forgive every sin in your heart, in my life. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dárí àṣírí mi jì mí, ìwẹ̀ ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Somebody ask the Lord, the blood of Jesus to wash you, the blood of Jesus to purify you, the blood of Jesus to sign you, the blood of Jesus to make you whole. Ẹ̀jẹ̀ Jésù ó yá wẹ̀ mí ra ayé mi padà lọ́wọ́ ègbé. Somebody pray that Lord God of heaven to redeem your life. Olúwa ra ayé mi padà lọ́wọ́ ègbé. So pray that prayer. Olúwa ra ilé, Olúwa ra ọkàn mi padà lọ́wọ́ ègbé. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa ra ayé mi padà lọ́wọ́ ègbé. Ẹ pe orúkọ Jésù. Mayaka tolea lóṣùkò balade. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa ra ayé mi padà lọ́wọ́ ègbé. Olúwa ra ayé mi padà lọ́wọ́ ègbé. Ẹ sọ fún ọ̀dà kó sùn dín. Ẹ̀jẹ̀ Jésù rà mí padà. Ẹ̀jẹ̀ Jésù rà mí padà. Ẹ̀jẹ̀ Jésù rà ayé mi padà. Ẹ̀jẹ̀ Jésù rà ìpín mi padà. Ẹnìkan gbàdúrà pé kí Jésù ọmọ Ọlọ́run alààyè kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi rà ọ́ padà. Kí Jésù ọmọ Ọlọ́run alààyè kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi ra ilé rẹ̀ padà. Kí Jésù ọmọ Ọlọ́run alààyè kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi rà ọ́ padà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ orúkọ Jésù. As I lift my eyes before you, God. Ọlọ́run, mo ṣe gbójú sókè sí ọ. Olúwa, jẹ́ n rí ọ láàárọ̀ yìí. Ẹ ká pe orúkọ Jésù mi dá wa. Ọlọ́run, as I lift my eyes before you, jẹ́ n rí àánú gbà, jẹ́ n rí ọ. Ó sọ pé àwọn tó wá òun, ó ní kó a máa rí òun. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, mo ṣe gbójú mi sókè sí ọ láàárọ̀ yìí. Olúwa, jẹ́ n rí ọ. Ayé mi jọ̀ọ́ àánú gbà. Ayé mi jọ̀ọ́ àánú gbà. Ẹ pe orúkọ Jésù, ṣàánú fún mi. Ayé mi jọ̀ọ́ àánú gbà. Ṣàánú fún mi. Ayé ọmọ mi jọ̀ọ́ àánú gbà. Ṣàánú fún ọmọ mi. Ayé mi jọ̀ọ́ àánú gbà. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó fún wa ní àánú ńlá, àánú ńlá, àánú tí ra ayé ẹni padà, àánú ńlá, àánú tí ra ayé ẹni padà, àánú ńlá, àánú tí ra ayé ẹni padà. Olúwa, ṣàánú fún mi. Ẹ jẹ́ á gbàdúrà, ká sọ fún Ọlọ́run. Àánú ni mò ń fẹ́ o. Àánú rẹ ni mò ń fẹ́. Ẹ sọ fún Jésù. Ọwọ́ àánú rẹ ni mò ń fẹ́. Olúwa, ṣàánú fún mi. Mo lè gbójú sókè sí ọ. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Mo lè gbójú sókè sí ọ. Olúwa, jẹ́ kí n ráàánú gbà. Ayé mi jọ̀ọ́ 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 ráàánú gbà. Ẹ sọ fún Jésù. Orí mi jọ̀ọ́ ráàánú gbà. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ilé mi jọ̀ọ́ ráàánú gbà. Ẹ jẹ́ ká sọ fún Jésù. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù. Ẹ bèrè fún àánú yẹn. Àánú Ọlọ́run ó yá tọ̀ ayé mi wá. Olúwa, ṣàánú fún ìpín mi. Can we pray? Ẹnìkan gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, àánú rẹ mo fẹ́. Have mercy on me. Somebody pray to God. Masoko tole makapayabo. Male prondo soko telebo. Somebody pray. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Ọwọ́ àánú, ọwọ́ àánú Ọlọ́run wá mi nínú àdúrà yìí láàárọ̀ yìí. Ọwọ́ àánú Ọlọ́run, the hand of God's mercy, locate my life. Somebody pray that prayer. Ọwọ́ àánú Ọlọ́run wá ìpín mi rí. Somebody pray. Ẹnìkan gbà ládùúgbà. Olúwa, ṣàánú fún mi. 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 Jésù, Olúwa, ṣàánú fún mi. Olùgbàlà, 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 ṣàánú fún mi. Ẹ sọ fún Jésù kó ṣàánú fún ọ. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ìpín mi. Olúwa, ṣàánú fún ayé mi. Ẹ gbàdúrà. Àánú ni mo fẹ́ o. I ask for your mercy. Àánú rẹ ni mo béèrè fún. Somebody pray. Àánú rẹ mo béèrè fún. Olúwa, ṣàánú fún mi. Ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú fún ọ̀nà mi. Ẹ ṣàánú lórí iṣẹ́ mi. Ẹ ṣàánú lórí ilé mi. Ẹ sọ fún Jésù bí tẹ wá pé ẹ nídìí àánú. Ayé yín nílò àánú. Ayé mi nílò àánú yẹn o. Ayé ọmọ mi nílò rẹ̀. Lórúkọ Jésù. Ayé mi nílò àánú. Somebody pray that prayer. Lord Jehovah God, have mercy. Pé kí àánú kó máa bọ̀ wá. Àánú kó jọba lórí ìtẹ́. Àánú kó jọba lórí ayé mi. Àánú kó ṣògo. Ẹ gbà ládùúgbà. Àánú Ọlọ́run ṣògo.
Lórúkọ Jésù, àánú Ọlọ́run ṣògo ní orúkọ Jésù. Àánú Ọlọ́run ṣògo lórí ayé mi. Àánú Ọlọ́run ṣògo lórí ilé mi. Àánú Ọlọ́run ṣògo lórí ọ̀nà mi. Àánú Ọlọ́run ṣògo. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé kí àánú rẹ̀ kó ṣògo nínú ayé rẹ̀. That the mercy of God to prevail in every areas of your life. The mercy of God to prevail in every areas of your own. The mercy of God to prevail in all your family. Pé kí àánú Ọlọ́run kó ṣògo ní orúkọ Jésù lórí ayé rẹ. Àánú Ọlọ́run ṣògo lórí ayé mi. Àánú Ọlọ́run ṣògo. Ẹ pé orúkọ Jésù. Moko katayada leporo sateyada leporo butonteya lezutokutekilebo. Ẹ pé orúkọ Jésù dára. Olúwa ṣàánú fún mi. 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 Ṣàánú fún ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Lórí ẹ̀bẹ̀ mi, bàbá, ẹ gbà ládùúà lórúkọ Jésù. Lórí ẹ̀bẹ̀ mi, bàbá, Olúwa ṣàánú fún ayé mi. Ọlọ́run gbàdúrà wò lórúkọ Jésù. Lórí ẹ̀bẹ̀ mi, bàbá, lórí àdúrà mi, Ọlọ́run ṣàánú fún mi. Ọlọ́run ṣàánú fún mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pátágbára, ní orúkọ Jésù. Ọlọ́run kó ṣàánú fún ọ. Ọlọ́run kó ṣàánú fún yín. Ọlọ́run kó ṣàánú fún yín. Mo ní kọ́lọ́run kó ṣàánú fún yín ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ọmọ Ọlọ́run alààyè, àánú Ọlọ́run jọba, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo wojú rẹ, Ọlọ́run mi. Mo wojú rẹ, ẹlẹ́dàá mi. Ó yá o, ọmọkùnrin tí o ọwọ́ bàbá rẹ, ọmọbìnrin tí o ọwọ́ ìyá rẹ, ní gbogbo Jésù títí o fi dá mi lọ́lá. Ó yá, ó yá, ó yá, mo wojú rẹ, Ọlọ́run mi. Mo wojú rẹ, ẹlẹ́dàá mi. Ọmọkùnrin tí o ọwọ́ bàbá rẹ, ọmọbìnrin tí o ọwọ́ ìyá rẹ, ní mo wo Jésù títí o fi dá mi lọ́lá. Ó yá, wojú Ọlọ́run alààyè. Oníkó ṣàánú fún ayé rẹ ni mò ń wí. Ogun ìyanu jáde lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ lórí iṣẹ́, lórí ọmọ gbogbo, lórí ilé. Óyá, óyá, Sàtáyà dáadáa. Ó bàbá yìí máa sáré gbogbo báyà. Mo ràbàtì lè bó kó ṣe bí àdàkàbà. Lórúkọ Jésù ni mo wí. Ayé mi, òjò ìtura kó rọ̀ sínú ayé mi ní orúkọ Jésù. Ayé mi dùn ó bàbá yìí kásàtàyà dàbò. Ayé mi dùn bí ọwọ́ agbára Ọlọ́run kó ayé mi lọ́wọ́lọ́wọ́. Ayé mi dùn bí oyin lórúkọ Jésù. Ayé mi dùn bí oyin, oníkó dùn joyin lọ. Ayé mi dùn bí oyin, ẹ̀rí Ọlọ́run nínú àlàyé. Ìdá yàrá ó ṣàtórí àmàkàpàdíà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ayé mi dùn bí oyin lórúkọ Jésù. Ayé mi dùn, ó dandan ní ayé mi kó ládùn rere. Ayé mi dùn bí oyin. Ẹ porúkọ Jésù. Olúwa, fi adùn rẹ fún ayé mi. Wọ ìkorò, ìwọ ìbànújẹ́. Ohun tó ń mú mi ronú, Olúwa, jọ̀ọ́ dópin lónìí. Olúwa, fi ayọ̀ rẹ fún mi. Olúwa, fi ayọ̀ gbàlà rẹ hàn mí. Ẹ porúkọ Jésù dáadáa. Call the name of Jesus. Lórí ìrìn àjò yẹn, ó dára kí ayọ̀ yẹn kó ṣẹlẹ̀ o. Lórí ayọ̀ ọmọ yẹn, ó yẹ sọ fún Ọlọ́run, ayé mi jọ̀ọ́ láyọ̀ ohun rere. Ẹ sọ fún Jésù, Olúwa, fún mi ní ayọ̀ náà, ayọ̀ tí ọkàn mi ń fẹ́. Ọlọ́run lánàá, ó gbàdúrà. Olúwa, fún mi ní ayọ̀ náà, ayọ̀ tí ayé mi ń béèrè fún. Somebody pray that prayer. Lo ṣàkàtàyàdà mukotori masikete makondori makaba. Somebody pray. Olúwa, fún mi ní ayọ̀ rere. Ẹ gbà ládùúgbà náà. Ayọ̀ ìyanu ẹ jọ̀ọ́ ṣẹlẹ̀ o. Ayọ̀ àṣeyọrí yẹn jọ̀ọ́ ṣẹlẹ̀ o. Ayọ̀ ìbùkún yẹn jọ̀ọ́ ṣẹlẹ̀ o. Ó yá, níbo lẹ́wà sẹ́? Ní orúkọ Jésù. Ẹ orúkọ Jésù. Ayọ̀ yẹn ṣẹlẹ̀. Àǹdàyàbàkàbà. Àjálù bí ògbúdọ̀ jálù ọ ní orúkọ Jésù. Ó dandan sẹ́. Màkó tèlèkètèlèkàdá lòbúròdò sí kòlòbàkàbà. Ọlọ́run, lórúkọ Jésù. Olúwa, bá yí àwọn yẹn pàdé ẹ̀ láàárọ̀ yìí nẹ. Ọmọ náà lánàá, gbàdúrà láàárọ̀ yìí nẹ. Ó dá kó bú jáde pẹ̀lú ọlá rẹ, bàbá. Ó dá kó fògo rẹ hàn, Olódùmarè, nínú ayé àwọn eléyìí ní orúkọ Jésù. Lè kàtẹ́lì ànádà yàrá. Ó dá kó ọwọ́ ìyanu ẹ kó bú jáde ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pé orúkọ Jésù. Olúwa, dáhùn ẹ̀bẹ̀ mi. Answer my request. Níjọ́ tọ́lọ́run bá sọ pé yes, Ọlọ́run lè sọ pé yes kó sọ pé no. Ẹ kò sọ pé yes kó sọ pé ọ̀tá sọ pé no. Ọlọ́run á dẹ̀ sọ pé yes. Ọ̀tá á dẹ̀ sọ tálẹ̀ ọ̀tá tálẹ̀ náà níwájú Olúwa. Ó dán kó tẹni àtẹ̀rí. Ẹ porúkọ Jésù. Olúwa, dá mi lóhùn. Olúwa, dá mi lóhùn. Ẹ kó lànà àbáyọ kọ ayé mi sẹ́. I want to make a way out for my life. Olúwa, dá mi lóhùn. Ẹ kó sílẹ̀kùn rere kò mí. Oṣù tuntun lọ́nu o. Oṣù tuntun lọ o. Ká tó mọ̀, oṣù nǹkan mi là á máa pè o. Ó lọ kán wá fi ohun rere pè ọ́. Ó lọ kán fi àṣeyọrí pè ọ́. Ó lọ kán fi ìbùkún pè ọ́. Ó lọ kán Ọlọ́run kó yí orúkọ rẹ padà sí rere. Ọlọ́run yá dìde, ṣe bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀ nú ayé mi, bàbá. Ṣe bẹ́ẹ̀ nú ayé ọmọ mi, bàbá. Ṣe bẹ́ẹ̀ nínú ìrìn àjò mi, bàbá. Ó yẹ sọ́dàdúà. Ẹ sọ fún Ọlọ́run. Àkókò tó, Olódùmarè. Ó dẹ kó sílẹ̀ kó gbèmí níjà ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Máa tó kó tẹ kálábàgàbà. Zoto kele ma kó plandagaba. Sọmọlọ́n gbàdúrà. Ó yá, ṣe bẹ́ẹ̀ nú ayé àwọn èèyàn. Daddy, do it in their life. Father, do it in their home. Father, do it in their marriage. Father, do it in all their ways. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ gbà ládùúà. Kàdáyàdáyà ṣètòlì àmàkútàyà. Ẹ gbàdúrà. Olúwa, ṣe ìyanu. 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 Ohun tó lè ṣe ṣe. O lè ṣe ìyanu yìí kó dá ìkólọ padà. O lè ṣe ìyanu yìí kó lànà àbáyọ. O lè ṣe ìyanu yìí kó gbórí àwọn èèyàn sókè. Olúwa, ṣe ìyanu. Ìyanu ńlá èyí tó mú ògo bá ayé wọn. Ìyanu ńlá èyí tó mú ẹwà rẹ bá ayé wọn. Ó yẹ ọmọ náà lànà, ó gbàdúrà. Ẹ pé Jésù. Olúwa, ṣe ìyanu. Olúwa, ṣe ìyanu. Olúwa, ṣe ìyanu. Olúwa, ṣe ìyanu nínú ayé wa lónìí. Olúwa, ṣe nínú ayé ọmọ wa lónìí. Olúwa, ṣe nínú ayé ọkọ wa lónìí.
Olúwa ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo irúgbìn ìbànújẹ́, every root of evil, gbogbo irúgbìn àṣetì ètò wa mú èso ìbànújẹ́ wá, ẹ̀yin ogun rẹ bá ń fa tu. Gbogbo ohun tí Ọlọ́run ò gbìn inú ayé mi o, ohun tí ò ń ṣe tiẹ̀ ẹ̀yàn tó bá tiẹ̀ jẹ́ pé òun ló tiẹ̀ ń ṣe, kó fa àánú, kó fi àánú mú kúrò. Gbàmí Ọlọ́run máa ń ṣe nǹkan mi láti ṣí wa létí. Kó ṣe gbogbo nǹkan ní ọ̀tá o. Ọlọ́run á gbọ́, á gbà láyè pé má worry. Àmọ́ Israẹli bá ti ṣẹ̀sán lọ́rùn, Ọlọ́run á fa àwọn ilé ìfẹ́ ọ̀tá lọ́wọ́. Tọ́lọ́run bá tán ti nà wọ́n tán, á pé Ọlọ́run ṣàánú o. Ẹni tó tún wá tó lò yẹn, tó yànda, tó á tún wá polish àwọn yẹn náà pé ẹ̀yin náà, èèyàn burúkú náà lẹ́yìn náà, ẹ̀yin náà gbọ́n. Hallelujah. Bẹ́ẹ̀ ni, kò tí ẹ pò ní àánú ni kò fi dá dúró, fàánú gbà mí. Gbogbo irúgbìn òkùnkùn, gbogbo irúgbìn ìbànújẹ́ èyí tó má so ìbànújẹ́ wá, kò yóò tẹ́ mi lọ́rùn. Ọlọ́run mi fẹ́ mọ́. Ọlọ́run mi fẹ́ àṣetì mọ́nú ayé mi. Mi fẹ́ àmúbọ́ lórí ayé àwọn ọmọ mi mọ́. I don't want it anymore. Mi gbọ́dọ̀ sunkún. Ọlọ́run mi fẹ́ mọ́ àṣetì. I don't want it. I don't know what you are experiencing. I don't know what is passing through your life. Èmi ò mọ̀ ń tẹ̀ ń là kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣùgbọ́n mo fẹ́ kí ẹ sọ fún Ọlọ́run, mi ì fẹ́ mọ́. Olúwa, mi ì fẹ́ mọ́. Olúwa, mi ì fẹ́ mọ́. I don't want it. Ṣùgbọ́n yìí bá a mú kúrò. Ṣùgbọ́n ayé mi yìí, ṣùgbọ́n ayé mi yìí, ṣùgbọ́n ayé mi yìí, but ayé mi yìí. Somebody pray. Let God of heaven take it. Settle it tonight. Settle it tonight. Olúwa, yanjú ẹ̀ lóru èní ni kò yanjú ẹ̀. Kò gbúdọ̀ bá mi jáde, kò gbúdọ̀ bá ayé mi rìn àjò mọ́. Ẹ kó orúkọ náà kó para lẹ́yìn mi o ní orúkọ Jésù. Ó lọ kó dé ẹ̀hún ìgbàgbé. Ó yá, ó yá, ó yá. Ṣùgbọ́n ayé mi yìí, àìrọ́wọ́yọ yìí, àìláṣeyọrí kan yìí. Somebody pray. Can you pray that prayer? Ó dá kó dópin. Ó dá kó dópin. Ó dá kó dópin. Ó dá kó dópin ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá fòpin sí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń dáwọ́ ogun náà dúró. Ẹ̀yin ogun ọ̀run, àwọn Ọlọ́run náà ló gbàdúrà. Olúwa dá dúró. Olúwa dá dúró. Olúwa dá dúró. Olúwa dá dúró ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ sọ fún Ọlọ́run. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa dá dúró. Àkókò tó. Olúwa bá ogun náà wí. Àkókò tó. Olúwa dá ogun náà dúró. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa dá ogun náà dúró. Olúwa bá ogun náà wí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ kádúrà mi gbà. Olúwa o, jẹ́ kádúrà mi gbà. Ọlọ́run, má jẹ́ kí Èṣù fìyà jẹ mí láyé. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, jẹ́ kádúrà mi gbà. Ọlọ́run o, ohun tó wí ló lọ́sàn-án lóru. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, má jẹ́ kí Èṣù pọ́n mi lójú. Ó kò káyì máa ṣàyẹ̀ kórìíra. Jẹ́ kádúrà mi gbà o, Olúwa. Bẹ́ẹ̀ ni, ó dá kó gbọ́ àdúrà rẹ ni. Mo ní jẹ́ kádúrà mi gbà lórí ọmọ o, lórí aya, lórí ilé, lórí iṣẹ́ yẹn, lórí ìrìn àjò yẹn, lórí ìwé ìgbélu yẹn, lórí ọ̀nà gbogbo. Jẹ́ kádúrà wá gbà. Ọlọ́run, má jẹ́ kí Èṣù pọ́n mi lójú. Ó màkàí màsáì lọ́pọ̀. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, mo ní má jẹ́ kí Èṣù fìyà jẹ mí láyé o. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, óyá, óyá o, má jẹ́ kí Èṣù fìyà jẹ mí. Óyá, óyá, jẹ́ kádúrà mi gbà. Olúwa, ó ní má jẹ́ kí ayé kó béèrè pé Ọlọ́run wá dà. Óyá, óyá o, bàbá mi, jẹ́ kádúrà mi gbà. Olúwa, má jẹ́ kí Olúwa jọ̀ọ́ gbà dá. Ẹ o, ọ̀tá ò gbọdọ̀ pọ́n mi lójúmọ́. Gbogbo àwọn tó ń dúró de ẹlẹ́yà ènìyàn láyé, ohun tí ayé fẹ́ rí nìyẹn. Gbogbo àwọn tó ń ṣògo, gbogbo àwọn tó ló ti o pé kò lè ṣẹlẹ̀. Ọlọ́run, jẹ́ kí àdúrà mi gbà lónìí. Olúwa, mo fẹ́ dìde, mo fẹ́ kúrò nínú ràkòrò. Olúwa, mo fẹ́ kúrò nínú àìní, mo fẹ́ kúrò nínú pàrọ̀ bí. Ọlọ́run, mo fẹ́ kúrò nínú pàrọ̀ nǹkan kan tọ́ka sí àìróore gbèsè. Ọlọ́run, mo fẹ́ kúrò nínú pòtù wa. Jẹ́ ká àdúrà mi gbà lórí àwọn ọmọ yìí lórúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, èmi ò mọ tó jẹ́ àdúrà rẹ. Olúwa gbọ́, ọba tó kún wọn gbàdúrà, ó lóun àkúgbó àdúrà, ọba tí ń dáhùn àdúrà sẹ́. Ọmọ Ọlọ́run, ìlànà ìgbàdúrà. Olúwa, jẹ́ ká àdúrà mi gbà. Àkókò ìyanu mi tó báyìí o, àkókò àṣeyọrí mi tó. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, jẹ́ ká àdúrà mi gbà lórí ọmọ ni o, lórí aya ni o, lórí ilé ni o. Somebody pray that prayer. Ẹnìkan gbà ládùúà, àdúrà mi gbà. Olúwa gbọ́, Olúwa gbà lórí ayé àwọn èèyàn yìí. Olúwa gbọ́, Olúwa gbà, Olúwa gbà kó yàndáre náà. Olúwa gbọ́ kó sì dá náà. Olúwa gbọ́ kó dá wọn lóhùn. Somebody pray. Olúwa gbọ́ kó ṣí náà. Olúwa gbọ́ kó fìyà náà. Àdúrà wọn yóò gbà. Olúwa yóò gbà, yóò gbà. Olúwa yóò gbà, Olúwa yóò gbà, Olúwa yóò gbà. Àdúrà rẹ kó o fẹ́ dìde lórúkọ Jésù. Àdúrà rẹ tó ń gbà fún ìwòsàn, àdúrà rẹ tí ń gbà fún ìmúláradá ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa yóò gbọ́ àdúrà rẹ láti rọrùn rẹ tọ́ka sí, láti rí àṣeyọrí náà wọn ní orúkọ Jésù, láti rí ọwọ́ agbára náà, ọwọ́ májẹ̀mú náà, ọwọ́ ògo náà, ọwọ́ ìmọ́lẹ̀ náà. Ẹ pe orúkọ Jésù ti Násárẹ́tì. Àdúrà gbà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wẹ́. Sọ fún Ọlọ́run, gbogbo agbára tó ní kò ní jẹ́, gbogbo agbára tí ń bá mi dù ú, gbogbo májẹ̀mú èèyàn lórí ayé mi ló di asán. Gbogbo májẹ̀mú ènìyàn fún ibi pé àfi tó bá ṣe pé àwọn wà láàyè o, gbogbo májẹ̀mú ènìyàn àfi tó bá ṣe pé nǹkan báyìí ni. Agbára májẹ̀mú àwọn ènìyàn lórí iṣẹ́ mi. Ẹ o, ó ní redeem, he say, redeem Israel from all our trouble, pé kí Ọlọ́run kó gba Israẹli ní gbogbo ìṣòro rẹ̀ gbogbo. Ó yóò dá kádùá rẹ̀ kó gbà. Ó dá kí Ọlọ́run kó gbọ́ àdúrà rẹ̀. Ọlọ́run tá à ń ké pè from all his trouble. Ẹ pé orúkọ Jésù. Ó yẹ àdúrà mi gbà. Ìwọ ilẹ̀kùn mi ṣí. Ìwọ ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ mọ́ mi lára. Ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ mọ́ mi lára. Àdúrà mi yóò gbà. Can we lift our voice to God? Olúwa dáhùn níbi àyè ńlá yẹn ni, níbi àyè ńlá yẹn ni. Ó dáhùn níbi àyè ńlá yẹn ni. Ó ṣílẹ̀kùn níbi àyè ńlá yẹn ni. Ní orúkọ Jésù, kó gbórí rẹ sókè níbi àyè ńlá yẹn ni. Kó lànà àbáyọ. Àdúrà mi gbà. Ó yá, ó yá, ó yá. Fìyanu mi hàn, fìyanu mi hàn. Ó makaili saida matoria makusata matoria makura bataya ṣàdélia nonia. Sọ fún Ọlọ́run aláyè the Lord, you are going to answer. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ orúkọ Jésù. Olúwa, mú mi débẹ̀ ibi tí ọkàn mi pòǹgbẹ fún láyé láti dé fún àṣeyọrí. Ọlọ́run ní múyàn débẹ̀. Olúwa, mú mi débẹ̀ ohun tí mo rò fún rere fún ayé mi. Gbogbo agbára tí ń múlé, gbogbo agbára tó ló kó jìnnà, agbára kó má tẹ̀ mí lọ́wọ́. Olúwa bí ó ṣẹlẹ̀, mú mi débẹ̀ ibi mo fẹ́ dé láyé o. Olúwa lè mú ọ débẹ̀. Tiraka rẹ kò lè tì í ní orúkọ Jésù. Olú lè mú ọ débẹ̀, Olú lè fi yanu yẹn. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, mú mi débẹ̀ ibi tí mo fẹ́ dé, ibi àṣeyọrí yẹn tí mo fẹ́ dé láyé mi, ibi ẹ. Olúwa, mú mi débẹ̀ ibi ògo yẹn tí mo fẹ́ nínú ayé mi. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, mú mi débẹ̀, mú àwọn ọmọ mi débẹ̀. Gbogbo agbára tí ń gba ojú ọ̀nà, gbogbo agbára tó ń dúró sójú ọ̀nà tó ní kò ṣeé ṣe o, gbogbo májẹ̀mú tó ní kò ní ṣẹlẹ̀, Olúwa, palẹ̀ rẹ̀ mọ́. Ẹ sọ fún Ọlọ́run, palẹ̀ rẹ̀ mọ́. Olúwa, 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 palẹ̀ rẹ̀ mọ́. Gbogbo agbára tó ní kò ṣeé ṣe, gbogbo agbára tó ló jìnnà, ní orúkọ Jésù, mú mi débẹ̀. Mú lọ síbi ìyanu mi, mú lọ síbi ìyanu mi, mú lọ síbi ìyanu mi. Mú àwọn èèyàn yìí lọ síbi ìyanu wọn nínú ọdún yìí ní. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wẹ pé orúkọ Jésù, gbogbo ogun afàkókò ẹni ṣòfò. Ẹ o, ìgbà ló nígbà lò ó ná kí ìgbà ire kàn lásìkò tó yẹ ọ́. Nǹkan mi wà tẹ́ pé tó bá ṣẹlẹ̀ yẹn á sọ pé kéé náà ni. Ṣùgbọ́n ìgbà nígbà mọ̀ pé Ọlọ́run máa ń set the time fún gbogbo. But also at a certain time also where you can enjoy that very thing that you are praying for. Àkókò wà tẹ́ pé kígbà kékeré á níyì. Yóò níyì. Á níyì. Ẹ wò tó lọ́wọ́ á ṣe. Ó yá, ṣe kankan ní ayé mi. Olúwa, ṣe kankan. Olúwa, ṣe kankan. Ilé ayé mi yóò tẹ̀ mí lọ́wọ́ kankan. Àṣeyọrí yóò tẹ̀ mí lọ́wọ́ kankan. Ẹ sọ fún Ọlọ́run, àkókò tó ṣe fún mi. Èmi náà fẹ́ dọlọ́mọ, mo fẹ́ rọ́mọ gbẹ́jọ́, mo fẹ́ rí ọmọ pè ránṣẹ́, mo fẹ́ káwọn ọmọ mi tí mo bí kán yàn kán yanjú. Mo fẹ́ kó fi ìsinmi fún ọkàn mi. Èmi náà fẹ́ kó mú mi kúrò ní ìdààmú ayé. Ogun kan, ogun gbà kan sí kan. Àà, sọ fún Ọlọ́run, ogun gbà kan sí kan. Ẹ ìkan bí kan ti ń bẹ ẹ kó ṣẹ́nu. Èmi náà ẹ mọ tán pè ní àlàáfíà. Èmi náà fẹ́ pé ọmọ tó ń pè ní owó. Ẹ ò fẹ́ rọ́wọ́ yọ. Èmi náà fẹ́ rọ́wọ́ yọ. Èmi náà fẹ́ pè rán. Èmi fẹ́ rán àwọn èèyàn iṣẹ́. Ẹ sọ fún Ọlọ́run alààyè bẹ́ẹ̀ kó di orí àpèsè. Bẹ́ẹ̀ kó Ọlọ́run kó sọ ọ́ di orí àpèsè. Kó sọ ọmọ rẹ lórí àpèsè. O ò gbọdọ̀ ṣiṣẹ́ kú bí aago. Ó lè àkàtà yàgàbà lòsóńtò ní mẹsẹ̀dìyà lòkóòrì àmàkùsà kàyàwó. Ẹ pọ orúkọ Jésù. Gbéyàánú mi dìde. Gbéyàánú mi dìde. Gbéyàánú mi dìde. Gbéyàánú àwọn èèyàn dìde. Olúwa, gbéyàánú àwọn èèyàn dìde. Arise for the miracle. Lórílẹ̀‐èdè yẹn, lórí ẹ̀bẹ̀ yẹn o, lórí tẹ̀ ń gbàdúrà fún yẹn. Mo ní kí Ọlọ́run kó gbéyàánú yín dìde fún ìwòsàn, fún ìmúláradá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run máa fún ọ̀tá mi kó yọ ayọ̀ ìṣẹ́gun lórí mi. Ọlọ́run máa fún ọ̀tá mi lẹ́nu ọ̀rọ̀. Àǹtí yẹn ń kọ́, ẹ bá rí nísìn. Ọlọ́run máa fún ọ̀tá mi lẹ́nu ọ̀rọ̀. Olúwa, fún ẹ o, fún mi lọ́rọ̀ sọ. Má fún ọ̀tá mi lọ́rọ̀ sọ lórí ayé mi o. Pé ẹ gbogbo nǹkan ẹ wọ́n ṣe bọ́tà yẹn. Wọ́n kọ́ là ń sọ fún láti jẹ́ ètò ògbọ́. Ṣe gbogbo ẹ̀ náà nìyẹn. Ilé kí ló ń sọ báyìí? Ọlọ́run máa fún ọ̀tá mi kó yọ ayọ̀ ìṣẹ́gun lórí ayé àwọn ọmọ mi o. Ṣe bá wí fún ọ. Ọlọ́run má jẹ́ kí ọ̀tá yọ ayọ̀ ìṣẹ́gun lórí ilé mi. Má gbà. Ọlọ́run, má gbà, mo bẹ̀ ọ́ ni. Má gbà, má yànda kí ọ̀tá yọ ayọ̀ ìṣẹ́gun lórí ìrìn àjò mi. Olúwa, má gbà kí ọ̀tá ṣe ògo lórí ìrìn àjò ayé àwọn ọmọ mi gbogbo. Father, don't let Satan prevail. Fún mi ní ìṣẹ́gun yẹn. Fún mi ní ìṣẹ́gun yẹn. Fún ayé mi ní ìṣẹ́gun yẹn. Ẹ jẹ́ sọ́dàdúà. Ìṣẹ́gun yẹn kó jẹ́ tiẹ̀ tọmọtọmọ ni o. Ọ̀tá ò gbọdọ̀ yayọ̀ ìṣẹ́gun. Ọ̀tá ò gbọdọ̀ yayọ̀ ìṣẹ́gun lórí ayé wa, lórí ayé ọmọ wa, lórí ẹnu iṣẹ́ wa, lórí ilé wa, lórí ọ̀nà wa. Ọ̀tá ò gbọdọ̀ yayọ̀ ìṣẹ́gun. Ẹ sọ́dàdúà. Ọ̀tá ò gbọdọ̀ yayọ̀ ìṣẹ́gun. Ẹ sọ́dàdúà. Ọ̀tá ò gbọdọ̀ yayọ̀ ìṣẹ́gun. Ọ̀tá ò gbọdọ̀ yayọ̀ ìṣẹ́gun. Ó ní àkókò ìgbà lórí ìgbà ń lò. Ó dá kí ìgbà rere kó kàn yẹn. Mo ní ìgbà lórí ìgbà ń lò. Ó dá kí ìyanu yẹn kó kàn ọ́. Ó dá kí ìyanu yẹn kó kàn ọ́. It's your turn to receive that miracle. It's your turn láti rí tiẹ̀ gbàṣẹ́. It's your turn láti débi tó yẹ kó dé láyé. It's your turn láyé yín kó lẹ́rìí ní orúkọ Jésù. Ìgbà lónígbà ń lò. Ó dá kí ìgbà rere kó kàn ọ́. Ó dá kó rọ́wọ́ yọ. Ó dá kí ayé yín kó rọ́wọ́ yọ ní orúkọ Jésù. Ó dá kí ìyanu náà kó ṣẹlẹ̀. Ìyanu ọmọ yẹn kó ṣẹlẹ̀. Ìyanu àṣeyọrí yẹn kó ṣẹlẹ̀. Ìyanu òbùkún yẹn kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ó dá kó débẹ̀. Ó dá kó débẹ̀. Bú àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, fàyè gbà mí. Fi àyè gbà mí, Ọlọ́run. Ẹ o, Ọlọ́run fàyè gbà Jósẹ́fù. Ẹ o, kò bá sá gbogbo àwọn ẹgbẹ́ ṣe ojú ẹ ní ìgbẹ́ táyì pé Ọlọ́run ò fàyè gbà á, kò tiẹ̀ nílé sọ̀rọ̀ òun Jósẹ́fù kẹ̀ kí ni ìyẹn bẹ́ẹ̀ á dákẹ́ síbẹ̀ ni. Ilé tó sọ pé tó ṣe tó gbọ́ tó farahàn pé èmi ni Jósẹ́fù yẹn, kánú epo inú epo ẹrú yẹn lọ bá ń bẹ̀. À kò ṣeé sọ. Wọ́n sọ pé àwọn bá sọ pé ìran ẹ̀ ò lè ṣe ilé táwọn ẹgbẹ́ ẹ̀ fi ronú pọ̀ àdàtà ń bẹ̀ yẹn, ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kẹ̀ ó sì wá ń bí ibi tó kù sí rèé. Bẹ́ẹ̀ ni wọ́n á sọ pé ṣóṣì wà ń bí pé ṣé bá sọ fún ẹ pé Ògo ọ̀rọ̀ tó sọ yẹn kò lè tán. A ti sọ fún ẹ náà. Daddy ní ká máa gbé ẹ̀ yẹn ṣá. Owó kò ní sọ̀rọ̀. Ṣùgbọ́n Ọlọ́run fún lọ́rọ̀ sọ. Ọlọ́run fún wọn fi wọn bá níbi tán fi sí. Mo pa ní àṣẹ nípa gbá Ọlọ́run májẹ̀mú. Gbogbo táyé lọ pàmò fi ọ sí. Lórúkọ Jésù, wọn ní bá ọ ń bẹ̀. Ṣàmì dáadáa. Àmín. Wọ́n ní bá ọmọ rẹ̀ ń bẹ̀. Gbogbo táwọn sọ wọn fi iṣẹ́ rẹ̀ sí. Gbogbo táyé sọ wọn fi ọ̀nà rẹ̀ sí. Wọn ní bá ọ ń bẹ̀. Ọ̀run mú ọ kúrò ń bẹ̀. Wọ́n fi sínú oko ẹrú. Ṣùgbọ́n wọn bá ní oko ẹrú. Àwọn àyè àwọn àṣà ìdìbà. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ wọ́n tà sínú oko ẹrú. Ṣùgbọ́n wọn bá ní oko ẹrú. Ọlọ́run fà jáde bẹ́ẹ̀. Ibi tán fi sí. Ibi tán fi ìpín rẹ sínú ọdún yìí. Ibi tán fi ìpín ọmọ rẹ sí. Ibi tán fi ìrìn àjò rẹ sí pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó kọ lọ bó ṣe lọ yẹn ni pé bẹ́ẹ̀ ni ilé làpò tí ń jókòó dédìí ni lípàrú sàdáyàgàdàyà wò ó lè mi kó bàtà yàrá pé bó ṣe lọ yẹn náà ni ní orúkọ Jésù ní o pàtíríà ní kàpẹ́rìà sí òkàrí ṣàdáyà màkútà yàrá wàìlìkìdí bẹ́ẹ̀ kó pín lórúkọ Jésù ní bọ́ mbẹ́. Ọ̀run kò fọ̀ jáde, ọ̀run kò fà wá jáde ní orúkọ Jésù. Ọ̀run kò fà ọ̀nà wá jáde. Wọ́n ní bá wa ní ìtìjú, wọ́n ní bá nú àṣedànù ní orúkọ Jésù. Wọ́n ní ọ̀tá rẹ̀ kó rí iyì Ọlọ́run, kó rí ògo Olúwa, kó rí ẹwà Ọlọ́run, kó rí ògo Olúwa ní orúkọ Jésù. Kí Ọlọ́run kó di gbígbéga látara rẹ̀, látẹnuṣẹ́ rẹ̀, kó di gbígbéga pẹ̀lú ìyanu, pẹ̀lú ògo, pẹ̀lú àṣeyọrí, pẹ̀lú ìdùnnú ní orúkọ Jésù. Mo ní kó rí bẹ́ẹ̀. Ojú kò tì ọ̀tá, ojú kò tì wọ́n. Ọlọ́run kò fún ọ lẹ́rọ ẹnu ọ̀rọ̀ yẹn, k'Olúwa kó fún ọ sọ. Ó fẹ́ sọ, ọ̀run kò fún ọ sọ, ọ̀run kò fún ọ sọ, ọ̀run kò fún ọ sọ, ọ̀run kò fún yín lẹ́nu ọ̀rọ̀ sọ. Ẹnu ọ̀rọ̀ kọ́rọ̀ kò fún yín. Ẹnu yín kò gba ẹ kó gba ọ̀rọ̀, ẹnu yín kò gba ọ̀rọ̀. Nǹkan mi máa ṣẹlẹ̀ ta, ṣé wọ́n á lè sọ̀rọ̀ báyìí? Ẹ ṣe jẹ́ kí n dákẹ́. Kí ló fẹ́ wí? Ẹ ṣe gbogbo ẹ̀fọ́ lọ́rùn ẹ torí pé kò rí nǹkan tó fẹ́ sọ. Ẹni tọ́lọ́ bá fún ẹ, ó ní ìbílẹ̀ rò sí mi, ó ní ṣùgbọ́n Ọlọ́run ó ti sọ di rere o. Ó sọ fún ọ, ó ní ibi ẹrù ẹ kúkú ro bí tẹ́tẹ́lẹ̀, ẹ kú ní pé mi lè débẹ̀, ẹni pé àyàn yẹn ò lè ṣẹ́. Ó ní ṣùgbọ́n Ọlọ́run tí ò fi mí sílẹ̀, ó sọ ibi yẹn di rere. Gbogbo ẹ̀ tó wà ní àdúrà yìí, tí Ọlọ́run bá sọ ibi Joseph tí àwọn ẹbí ẹ ràn tó rò sí, tó sọ di rere mọ́ lọ́wọ́, tó wá rí sọ, tí ẹnu ẹ̀ wá gbá ọ̀rọ̀, mo pa ní àṣẹ, mo dúró lábẹ́ májèmú ọjọ́ yẹn náà màyí àṣà kàtàyà. Ó yá, ní orúkọ Jésù, ó yá kó ṣèyanu ayé ẹ̀yìn náà. Ó gbogbo ń tán rò fún ibi, lórúkọ Ọlọ́run kó dojú ẹ̀ délẹ̀. Gbogbo ń tán rò fún ìbànújẹ́ nínú ayé ọmọ gbogbo wọn yọ, Ọlọ́run kó dojú ẹ̀ délẹ̀. Ó yẹ lọ ṣe ohun tó ní ẹ̀ lè ṣe yẹn, ẹ lọ kọjá lọ bẹ̀. Ibi tán náà lè dé yẹn, ó yẹ lọ ju bẹ̀ lọ. Mo pa ayé yín láṣẹ látòní lọ ni, òwúrọ̀ kọ́ ohun Olódùmarè ni. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù, ẹ lọ ṣe rere yẹn, ẹ lọ ṣe rere yẹn, ẹ lọ gbà, ẹ lọ gbà, ẹ lọ gbà àṣẹ ní. Gbogbo àwọn tó yẹ kó mú lé yín lọ́wọ́, wọ́n bẹ̀rẹ̀ sí mú lé yín lọ́wọ́. Gbogbo àwọn tó yẹ kó fún yín, wọ́n bẹ̀rẹ̀ sí fún yín ní orúkọ Jésù. Gbogbo tó yẹ kẹ́ ẹ ní, ó yẹ bẹ̀rẹ̀ sí ní. Gbogbo tó yẹ kó jáde, jáde lórúkọ Jésù. Ọmọdé alààyè máa ilé àkáyé mẹsàyà wàá ilé mẹkúrú bẹ káyà. Ó yá, ó yá, ó yá, ó yá. Ìyanu ẹ kó bẹ̀ sí ṣẹlẹ̀, ìyanu ẹ kó bẹ̀ sí ṣẹlẹ̀, ìyanu ẹ kó bẹ̀ sí ṣẹlẹ̀, ìyanu ẹ kó bẹ̀ sí ṣẹlẹ̀. Agbègbè yẹn kó bẹ̀ sí yí padà, kó bẹ̀ sí san ọ́ sí rere, kó bẹ̀ sí san sí owó, kó bẹ̀ sí san sí àlàáfíà, kó bẹ̀ sí san sí ìdùnnú. O ò ní banújẹ́ mọ́, o ò ní sọkún mọ́. Ojú ò ní tì ọ́, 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 ojú ò ní. Gbogbo ẹ̀wọ̀ Ọlọ́run sọ. Ìbànújẹ́ rẹ dayọ̀, ìtìjú rẹ dògo. Ààyè kàtà yàrá, ìtìjú rẹ dògo. Ọlọ́run ṣe nínú ògo láti lọ, ó daṣọ ìró ọ, ojú ò ní tì ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Torí kẹ́ ẹ wojú Olúwa lónìí, ó yẹ lọ́rọ́ àánú ìgbà. Torí kẹ́ ẹ pé kẹ́ Ọlọ́run lónìí, ẹ lọ́rọ́ àánú ìgbà. Ọ̀sẹ̀ kó sàn sí ìjáde inú ọ̀sẹ̀ yìí, Olúwa kó bá ogun yín jáde, Olúwa kó bá ogun yín wọlé. Ààbò tó já, ààbò kó dájú lórí ohun gbogbo ohun ní yín gbogbo. Ẹ o, ẹ ní sọkún, a ní sọkún. Bá a ṣe fẹ́ kọjá lọ sínú oṣù tó ń bọ̀ yìí, ọ̀run kó máa wọnú ẹ̀.
Ìyanu bẹ̀ kọ́nà kó gbélé ọ lọ́wọ́. Ìbànújẹ́ bẹ̀ kó jìnnà sílé tiẹ̀, kó jìnnà sí ọnú ayé ọmọ rẹ, kó jìnnà sí gbogbo òní rẹ gbogbo. Bẹ́ẹ̀ kúlùwà kó súre fún yín. Olú Ọlọ́run kó súre fún yín o. Òjò ọ̀run kó rọ̀, òjò ìtura kó rọ̀ sí ara, kó tù yín. Bẹ́ẹ̀ là á sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa. Kọ́lọ́ kó yí omi ẹ̀sìn, omi ẹ̀ kó gba agbára ní omi ẹ̀ kó gba ìwòsàn, kẹ́ ẹ rí ìmúláradá. Gbogbo ẹ tí ń ṣe àìsàn ní àgọ́ ara, ẹ lọ sàn. Gbogbo ẹ tí iṣẹ́ rẹ̀ ń ṣàìsàn, iṣẹ́ yẹn kó gba ìyanu. Ẹ lọ rógo lo o, ò ní ṣe àṣedànù mọ́. Kó o rírí Ọlọ́run, kó sì rí ògo Olúwa. Bẹ́ẹ̀ ló sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa àtagbára wa. Àmín mi gbọ́, àmín mi gbọ́, àmín lórúkọ Jésù. Hallelujah, praise the Lord. Yẹ ká fi sọ́kàn pé ẹgbẹ́ ìtẹ̀síwájú láàárọ̀. And also I apologize for the time. I know, you know, okay. And always surprising on time I see you joining. I don't know. It's okay. Let me just go. It's okay. No time. Sometimes when I see you, I say, ah, it's okay. Àdúrà yóò gbà. Bẹ́ẹ̀ ṣe gbọ́ ìpè náà tẹ̀ dáhùn. Ìpè ayọ̀ kò dún fún ayé yín. Bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù lọ́wọ́. Ó lọ fẹ́ Jésù lọ́wọ́ fẹ́ máa tẹ́ Ọlọ́run. Ẹ ti ṣẹ́gun, ẹ ti jẹ́ aṣẹ́gun lọ. Bẹ́ẹ̀ la rí Jésù lọ́wọ́. Àmín. Thank you for being here and thank you very much. God bless you. Bye bye.